Ilé ẹjọ́ ti fi Naira Marley sílẹ̀. Wọ́n ti fi Sam Larry àti Naira Marley, ilé ẹjọ́ ti fi wọ́n sílẹ̀ o. Àwọn ọlọ́pàá ti yọ̀ǹda wọn o. Ẹ̀yin èèyàn, ẹ tún kú dédé àsìkò yìí. Ṣàlàáfíà lẹ́wà, gbogbo lé ń kọ́ o. Ayé bọ̀bọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Olóòtú.
Ọwọ́ gbígbóná ló gbọ́dọ̀ bá dé o.
Ọwọ́ tó bá dé báyìí, ọwọ́ ara líle, nítorí pé ọ̀rọ̀ tí ẹ fẹ́ mú jáde yìí.
Ọ̀rọ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Àwọn olólùfẹ́ Naira Marley àti Sam Larry, wọ́n wà níbi tó ti ń jubiléètì bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn ará lé.
Kí n tó mọ kí àwọn ará lé, a gbọ́dọ̀ sọ wípé bóyá nu wá dùn àbí nu wá bàjẹ́ torí pé ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbé jáde.
Ọ̀rọ̀ ńlá ni.
Ṣùgbọ́n orin ní fi kí àwọn ará lé màá ní.
Orin lẹ́ẹ̀fi kí wọn.
Màá ní ṣèbí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ làwọn kan ń bú wa. Orin yẹn.
Orin tẹ́lẹ̀ fi kí wọn nìyẹn.
Ẹ jẹ́ máa kí gbogbo wa pátápátá pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé. Àtúntìdé náà nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí wa ní gbogbo ìgbà. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé Ìgbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ gidigba tó. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú léwu lẹ́ẹ̀kan sí i. Akíyín lọ́tún, akíyín lọ́sì, adẹ̀kíyín ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún yín lọ, tá a sì ń tẹnumọ́ fún yín pé a ní fi ìgbà kankan dá kínní yẹn dúró, a sì rí i pé à ń sọ fún ẹ̀yin èèyàn náà ni. Ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry, òun ni ká sọ fún yín wípé ilé ẹjọ́ wọ́n ti fún Naira Marley àti Naira Marley, Naira Marley àti Sam Larry, rìrìrì náà ló parí méjèèjì. Naira Marley, Sam Larry, wọ́n ti fún wọn ní bẹ́ẹ̀lì lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ ikú Mohbad o. Wọ́n ti fún wọn ní bẹ́ẹ̀lì o. Bẹ́ẹ̀lì tí wọ́n wá fún wọn yẹn, òun gangan gangan nìkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí báyìí. Èrò ọkàn yín lórí ẹ̀, lẹ́yìn tá a bá ti sọ tiwa, ẹ̀yin náà máa sọ ti yín. Lẹ́yìn tá a bá ti sọ tiwa, eléyìí tẹ́yìn náà bá rí sí i bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí. Ẹ wo, ẹ kọ́kọ́ yá wa ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ á polówó ọjà. Ìṣẹ́jú kan péré náà ni. Tá a bá ti polówó ọjà yẹn tán, a máa wá bọ́ sí inú agbami ètò gangan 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 gangan. A máa bọ́ sínú agbami ètò tó iléeṣẹ́ Kiblatine. Iṣẹ́ wọn la máa kọ́kọ́ jẹ́ fún yín o. Iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel. Ṣé mo sọ fún yín wípé December tá a wà yìí, December tá a wà yìí, iléeṣẹ́ Kiblatine ní December tá a wà yìí, hey, iléeṣẹ́ Kiblatine máa ṣe bẹbẹ ní Saudi Arabia o. Gbogbo àwọn èèyàn tó ń tẹ̀lé wọn bọ̀ wá sí Umura Saudi, Umura December, ó máa lágbára. Tẹ́yìn náà bá fẹ́ wá, tẹ́ fẹ́ wá ṣe Umura December, ẹ tètè máa pè wọ́n léṣe Kiblatine, torí pé àwọn èèyàn ti sanwó rẹpẹtẹ, àwọn kan dẹ̀ tó ń sanwó lọ́wọ́. Ṣé mo sọ fún yín pé gbogbo ẹ̀yin fáǹsì wa ní Saudi Arabia, ẹ máa retí Quadri Hamzat? Èmi fúnra mi ń tẹ̀lé àwọn iléeṣẹ́ Kiblatine, mò ń tẹ̀lé wọn bọ̀ wá sí Umura December. Ìyẹn ni pé gbogbo ẹ̀yin fáǹsì wa ní Saudi, àjọ máa pàdé lágbára Ọlọ́run, àjọ máa pàdé ní Umura December tá a wáyé gangan gangan gangan. Ṣé wá rí nípa ti Hajj, àti yanjú ọ̀rọ̀ Umura ti December wípé tó bá fẹ́ lọ sí Umura December yìí láti lọ bọ́ lọ sọ̀rọ̀, tètè pé wọ́n léṣe Kiblatine. Ṣe é pọ́jọ́ ti súnmọ́? Ṣé wá rí nípa ti Hajj ọdún tó ń bọ̀, ìdí tẹ́ fi gbọ́dọ̀ tètè pè wọ́n fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ sí Hajj ní ọdún tó ń bọ̀, ìdí tẹ́ fi gbọ́dọ̀ tètè pè wọ́n ni wípé ìjọba Saudi, òfin tí wọ́n fi lẹ̀ lọ́tẹ̀ yìí ó lágbára. January ni wọ́n sọ pé registration máa close. Kó má di pé ẹni tó bá gbé owó lọ́wọ́ kò ní ráàyè lọ mọ́. Ẹ tètè pè wọ́n lè ṣe Kiblatine báyìí báyìí báyìí. Ẹ sọ orúkọ yín fún wọn, ẹ sọ country tẹ́ bá ń gbé, kẹ́ẹ̀dẹ̀ sọ pé ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí Hajj ọdún 2024. Umura ti December náà ṣì wà ńlẹ̀, ká tètè kọ orúkọ yín sílẹ̀ o. Àǹfààní tó pọ̀ gan lè máa jẹ́ ń bẹ̀, sódà tó bá ti di rushing kò ní òfin ní affect yín. Ẹ gbọ́ ìpolówó wọn kó tó di pé a máa tẹ̀wájú. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun nìyẹn lé iléeṣẹ́ Kiblatain, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, òun náà ní tí wọ́n ń bẹ̀. Ẹ tètè gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn lórí Umura December Hajj ọdún 2024 tàbí Umura tinú Ramadan, especially Hajj ọdún 2024. Ìjọba Saudi wọ́n change àwọn system wọn o. Wọ́n dẹ̀ ní pé January ní registration máa close. Tó o bá fẹ́ lọ sí Hajj, any country, anywhere tó bá ń gbé, tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ̀gbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ já bọ́ sínú agbami ètò bá ṣe gbé wá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti gbọ́ nípa ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry lórí nǹkan tó ń lọ ń bẹ̀ tẹ́lẹ̀, wípé wọ́n wá láti ibi tí wọ́n travel lọ ní orí ikú Mohbad. Àwọn ọlọ́pàá pè wọ́n pé kán wálé láti wá sọ tẹnu wọn. Ìgbà tí wọ́n dẹ̀ dé, wọ́n ní wọ́n ní lè tí ì lọ sílé báyìí, wọ́n láwọn láti detain wọn. Ìgbà tí wọ́n detain wọn, wọ́n gbé wọn lọ sílé ẹjọ́ ní Yaba. Adájọ́ dẹ̀ sọ pé kán fi wọ́n sí àtìmọ́lé fún ọ̀sẹ̀ 3, 21 days. But ìgbà tó yá lọ̀rọ̀ yẹn wá di pé ọ̀sẹ̀ 3 yẹn ó ti lé oṣù kan pé ó tó lé bí ọjọ́ gbéléńjà kan. Ibẹ̀ làwọn Naira Marley àti Sam Larry ti wá bínú wípé ibi tí nǹkan lọ yìí, àwọn gbọ́dọ̀ gbé ẹjọ́ dìde káwọn sì bá ọ̀gá ọlọ́pàá Èkó fà á. Adájọ́ tó dájọ́ fáwọn náà, àwọn gbọ́dọ̀ bá fà á wípé wọ́n ti ń tẹ ẹ̀tọ́ àwọn lójúmọ́lẹ̀ o. Wọ́n láwọn ò sì ní faramọ́ kẹ́nikẹ́ni kó kàn de àwọn mọ́lẹ̀ bíi ewúrẹ́, àfi kán tú àwọn lẹ̀. Ìdí nìyẹn tí ìròyìn kan fi jáde ńgbà yẹn lọ́hùn wípé Naira Marley àti Sam Larry tẹ̀ fi gbọ́ nígbà yẹn pé wọ́n wọ́ ọlọ́pàá àti adájọ́ kóòtù, wọ́n wọ́ wọn lọ sí ilé ẹjọ́. Kódà wọ́n sọ ńgbà yẹn débi pé àwọn fẹ́ gba 40 million, ẹnìkọ̀ọ̀kan náà máa gba 20 20, ìpè 40 million làwọn fẹ́ gbà. 40 yẹn gan wọ́n náà máa gbowó yẹn débi pé ó máa pé pérépéré ni, kò dẹ̀ sẹ́ni tó lè bá wọn sọ. Gbogbo ìgbà yẹn làwọn kan wá ń sọ pé à ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn ló dáa jù torí pé wọ́n ti ń tẹ̀ tọ́ wọn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì dìde pé irọ́ o, kò yẹ kán ti fi wọ́n sílẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn bó ṣe lọ́ngbà yẹn nìyẹn. Ṣàdédé la wá rí ọ̀rọ̀ tó jáde tá a dẹ̀ rí wípé bóyá látàrí pé Naira Marley àti Sam Larry wá bínú, àbí nítorí pé wọ́n gbé àwọn agbẹjọ́rò wọn dìde, àbí nítorí pé àwọn ọmọ ẹ̀yìn wọn ti yarí, bóyá yẹn ló wá fà á ní o. Bá a ṣe rí tí ìròyìn jáde gamboro nìyẹn pé ilé ẹjọ́ wọ́n ní wọ́n ti fún Naira Marley àti Sam Larry ní bẹ́ẹ̀lì lórí ìgbẹ́jọ́ ikú Mohbad. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ rèé. Wọ́n ní ilé ẹjọ́ májísírèètì kan tó wà ní Yaba níbi tí wọ́n ti dè wọ́n mọ́lẹ̀ lọ́jọ́ sí, the same ilé ẹjọ́ yẹn náà ní Yaba, ilé ẹjọ́ májísírèètì ní Yaba yẹn nípìnlẹ̀ Èkó, ibẹ̀ ni wọ́n sọ pé wọ́n tún ti fún gbajúgbajà olórin hip hop yẹn Azeez Fashola tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Naira Marley pẹ̀lú amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Sam Larry, wọ́n ní wọ́n ti fún wọn ní bẹ́ẹ̀lì 20 million naira pé iná fi máa bẹ́ẹ̀lì wọn o. Naira Marley, Sam Larry àtàwọn méjì mìíràn ni wọ́n wọ́ lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ kẹfà oṣù kẹwàá ọdún 2023 tí ilé ẹjọ́ tó sì jù wọ́n sí àhámọ́. Ikú gbajúgbajà olórin hip hop yẹn, ìyẹn Ìlérí Olúwa Alọ́ba tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad, òun ni wọ́n ń jẹ́jọ́ lé lórí. Adájọ́ Adéọlá Ọlátúbọ̀sún wọ́n sọ fún àwọn olùjẹ́jọ́ náà láti fi ìwé ìrìnnà wọn, ìyẹn international passport wọn, wọ́n ní wọ́n ti gba ìwé ìrìnnà wọn yẹn, wọ́n ní wọ́n ti gbà sílẹ̀ fún ilé ẹjọ́ kí wọ́n sì máa yọjú sí ẹ̀ka tó mójútó ìwà ọ̀daràn ìyẹn ní àgọ́ ọlọ́pàá ti Pàǹtí. Ẹ̀rọ àwọn condition yẹn, bẹ́ẹ̀lì 20 million ni wọ́n fún wọn, wọ́n dẹ̀ gba international passport tí wọ́n sílẹ̀, wọ́n dẹ̀ nìkan máa yọjú sí àgọ́ ọlọ́pàá ti Pàǹtí lọ́sọ̀ọ̀sẹ̀. Ó ní Naira Marley àti Sam Larry wọ́n pèsè onídùúró mẹ́ta tí ẹnìkọ̀ọ̀kan wọ́n sì gbọ́dọ̀ ní 20 mílíọ̀nù náírà nínú àkáǹtì wọn.
Ọlátúbọ̀sún ó tún ṣe ìkìlọ̀ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ kàn sí òun lórí ìgbẹ́jọ́ náà. Ó ní òun máa gba ohun ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ sílẹ̀ tí òun sì máa wá gbé sí etí ìgbọ́ gbogbo ènìyàn. Ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2023 òun ni adájọ́ ló tún sún ìgbẹ́jọ́ mìíràn sí. Naira Marley àti Sam Larry kò ní àǹfààní láti rin ìrìn àjò lọ sí ibikíbi títí tí ìgbẹ́jọ́ náà tó fi máa parí gẹ́gẹ́ bí adájọ́ bó ṣe sọ. Ẹ kú ilé o gbogbo ẹ̀yin èèyàn, ayé bọ̀bọ̀ eléyìí tá a gbé bọ̀ rèé o, tá a gbọ́ nìyẹn tó ọ̀rọ̀ rèé o.
Ẹ káàbọ̀ olóòtú. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
Ẹ kú iṣẹ́ takuntakun. A dẹ̀ kí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé wọn kò ṣe, pàápàá jùlọ ti ìpínlẹ̀ Èkó, wípé wọn kò ṣe takuntakun tí wọ́n ń ṣe.
Tó
Ní alákọ̀ọ́kọ́, a kí Naira Marley àti Sam Larry pé wọ́n kú oríire díẹ̀ ní, kì í ṣe púpọ̀ o.
wọ́n káàbọ̀ padà.
Wọ́n káàbọ̀ padà nítorí pé ọ̀pọ̀ ló ti bá báyìí lọ ilé ẹjọ́ tí wọ́n padà sílé mọ́.
Ok.
Tẹ́lómi kan ti gbàbẹ̀ tó ti dèrò tó ti kú dànù. Ṣùgbọ́n káwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa ká má màmá dunnú pé wọ́n ti bọ́nu ẹjọ́ tán, wọ́n bọ́nu ẹjọ́ tán o. Wọ́n bẹ́ẹ̀ ṣe kà nínú ìròyìn, wọ́n dẹ̀ gba béèlì wọn pé ilé tán lọ, ìyẹn ni pé kán lọ rìn àjò
Wọ́n sún ẹjọ́ yẹn síwájú. Bẹ́ẹ̀ ni, kì í dẹ̀ sí pé ká lọ sunrun àsùn kan lọ títí tọ̀rọ̀ ní pé lọ́sọ̀ọ̀sẹ̀ ni wọ́n mọ̀ ẹjú sí pàǹtí.
àsùn lọ títí pé ká máa yọjú sí pàǹtí. Ẹ ṣe olóòtú ní
Wọ́n dẹ̀ gba international passport wọn sílẹ̀.
ẹ ṣe rí ní tó ṣẹlẹ̀ yìí lọ́dọ̀ tèmi kò fi ibì kankan jọ mí lójú tàbí kó jẹ́yà lẹ́nu, nítorí pé tá a bá wo ìbẹ̀rẹ̀ ẹjọ́ yìí nígbà tí ọ̀rọ̀ ikú Ìlérí Olúwa tó ṣẹlẹ̀ tí ó gbámọ̀ sí Mohbad, ìlú òkèrè ni Naira Marley wà, bẹ́ẹ̀ náà ni Sam Larry kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ok.
Wọ́n dẹ̀ fi wọ́n ránṣẹ́ pé kí wọ́n wá sí orílẹ̀‐èdè Nàìjíríà látàrí ikú Mohbad. Nígbà tán dẹ̀ dé, wọ́n di ẹni tí wọ́n ti mọ̀lé, wọ́n dẹ̀ gbogbo èyí tí wọ́n lé wọn, wọ́n dẹ̀ pé kò ní ju 21 days lọ láti jẹ́jọ́ gbogbo tó ṣẹlẹ̀. Látàrí ìgbà yẹn la rí pé wọ́n fi ẹ̀sùn assault àti bully wọ́n fi kàn wọ́n.
Tí wọ́n fi kàn wọ́n.
So lẹ́yìn ìgbà yẹn dẹ̀ ní 21 days wí wọ́n fẹ́ tí wọ́n ní wọ́n fi fún wọn sí àtìmọ́lé, ó ti kọjá. Látàrí pé ó ti kọjá, ìkéde ṣe pé ẹ̀rí kan ti jáde lọ́nà kan àbómi àbí ẹ̀sùn kan ti jáde pé tó tọ́ka sí wọn pé àwọn ni wọ́n pa Mohbad. Ọ̀rọ̀ ṣì ń lọ lọ́wọ́ nílé ẹjọ́ ni, ìwádìí ṣì ń lọ lọ́wọ́. Látàrí pé wọn ò tí ì fi ẹ̀sùn kàn wọ́n pé àwọn ni wọ́n pa Mohbad, wọ́n ní kọ́ wọ́n fẹ́ béèrè ẹjọ́ investigation lọ́wọ́ wọn. Látàrí ibẹ̀ ni wọ́n ti rí ọ̀rọ̀ nípa assault àti bully tí wọ́n dẹ̀ fẹ̀sùn yẹn kàn wọ́n.
Bully.
Ṣùgbọ́n wọ́n tó dẹ́ di pé wọ́n ń sùn wọ́n jí láti mọ́lé ni, táwọn náà dẹ̀ dúró lórí pé àwọn ò ṣe nǹkan kan, tí àwọn náà dẹ̀ ní lọ́ọ̀yà, tí lọ́ọ̀yà wọn náà tó tóbi dúró lórí pé 21 days lẹ́ni ẹ máa fi tì wọ́n mọ́lé, ó dẹ̀ ti ju 21 days lọ. Àwọn náà ṣe file against court àti àwọn ọlọ́pàá pé báyìí kàṣà báyìí káwòdì ló ṣe dọ̀rọ̀ pé wọ́n release wọn. Release wọ́n release wọn wá ní pé kì í ṣe pé wọ́n ti release wọn free forever o. Inú mi dùn pé ẹ̀ka jáde nínú ìròyìn pé wọ́n seize passport, international passport tí wọ́n pé wọ́n lè travel lọ síbi kankan.
Bẹ́ẹ̀ ni bó ṣe bá ròyìn jáde nìyẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n gbọ́dọ̀ lọ anywhere for now.
Wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa yọjú sí pàǹtí.
Lọ́sọ̀ọ̀sẹ̀.
Ìyẹn ni pé ojú ìjọba sì wà lára wọn.
Wọ́n dẹ̀ sún ìgbẹ́jọ́ sí bíi 20 something.
Torí interview sọ gbélé olóòtú ni pé àwọn kan ti lọ jókòó wa máa sọ wípé ṣé bá ti sọ tẹ́lẹ̀ pọ̀ ọmọ ìjọba ni wọ́n, ìjọba náà ń ṣiṣẹ́ fún ìjọba máa fi wọ́n lẹ̀. Bọ́tá báwo dáadáa lábẹ́ òfin, ìjọba sì lè fi wọ́n lẹ̀ torí pé wọn ò ka ẹ̀sùn apànìyàn mọ́ wọn lọ́wọ́, wọn ò dẹ̀ bá nǹkan kan tó jẹ́ nǹkan apànìyàn. Kì í dẹ̀ ṣe pé nígbà tí wọ́n bá di kú àwọn ni wọ́n bá ń bẹ̀, wọn ò sí nílùú. Dó orúkọ wọn lè wà mẹ́ pé lórí ọ̀rọ̀ Mohbad apànìyàn, investigation lọ lọ́wọ́. Lọ́pọ̀lọpọ̀ àwọn ètò ń tọ́ka sí wọn pé Naira Marley ni, Sam Larry ni, igbá àwo kì í ṣe ìjọba, a kì í ṣe ọlọ́pàá, a ṣe CID, bẹ́ẹ̀ la kì í ṣe àwọn olùjẹ́jọ́.
Ok.
Àwọn ẹni iṣẹ́ wà lọ́wọ́ wọn, kò tọ́ sí gbogbo àwọn tá à ń tọ́ka sí wọn pé ẹ Naira Marley ni, ẹ olórin Sam Larry iṣẹ́ ó ṣe gbá kò ṣàwo. Torí tó bá jẹ́ pé báwa ṣe ń sọ bẹ́ẹ̀ lórí ni, ẹ má bínú, wọn ò ní fi wọ́n lẹ̀ látàrí tó ṣẹlẹ̀ yìí. Tabadẹ̀ wo gbogbo àtẹ̀yìnwá nípa fídíò tó jáde nípa Naira Marley, Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ wípé ẹ kán tọ́ka síbi tí Naira Marley ti bá Mohbad jà rí, àbí ó ṣe gbá àbí kò ṣàwo.
Aráwọn ẹ̀ tó ń sọ ní social media ló Bó ṣe ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Aláwọ̀ tó ń sọ tí tó ń jáde tó ń sọ pé Naira Marley ṣe bó ní ọ̀gá àwọn Marlians, so gbogbo tó wá ń ṣẹlẹ̀ ní Marlian house kò sí ètí ó mọ̀ sí, gbogbo bó ṣe ń búlì tán aṣọ ti Mohbad tó fi kú kò sí ètí ó mọ̀ sí, igbá àwo ètò kálukú ló ń sọ. Lóòótọ́ òní olórí ibẹ̀ gbogbo tó àdẹ̀ ṣẹlẹ̀ ní dáadáa ni ní búburú dẹ̀ ni òun ló máa kọ́kọ́ kàn kó tó kan ẹlòmíì. Ṣùgbọ́n látàrí pé àwọn agbófinró wa wọ́n ń ṣèwádìí wọn lọ, ìwádìí wọn ò dẹ̀ gbọ́dọ̀ mọ́ tú affect àwọn tó ti mọ̀ ilé, torí àwọn tó ti mọ̀ ilé yìí wọn ò ká nǹkan kan mọ́ ọ lórí pé àwọn náà pa ń tọ̀, wọ́n sì ń ṣèwádìí lọ́wọ́ ni. So látàrí ẹ̀ ni wọ́n ṣe fi wọ́n sílẹ̀ tó fi seize international passport tí wọ́n pé wọ́n gbọ́dọ̀ lọ síbi kankan. If gbogbo ibi tó bá wà tó máa ń lọ tó ń bọ̀ gan, ojú ìjọba tó wọn.
Bọ̀tà bá tó wá gbọ́ pé wọ́n tó lọ travel ta kàn society gbọ́ pé wọ́n tó travel nǹkan.
Olóòtú, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ló máa ń fojú ojú bákàbàkà wo orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n níbi tí ẹjọ́ ìdè èmi ò rò bí pé àwọn ọlọ́pàá lè ṣe bẹ́ẹ̀ láti fún wọn, torí àwọn táwọn wò yìí public figure ni wọ́n.
Pé báwọn ọlọ́pàá lè ṣe bẹ́ẹ̀.
Níbi tí social media dé láyé òde òní, kò síbi tán lè hide lọ, kò síbi tán lè sá lọ. Naira Marley ṣáà lè máa bójú láti àárọ̀ títí dalẹ́, àbí Sam Larry kò lè máa bójú láti àárọ̀ dalẹ́. Ṣùgbọ́n olóòtú, mo fẹ́ mú nǹkan kan jáde. Tẹ bá wò ó níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, tẹ bá tiẹ̀ rí látọjú mi dáa, ẹ́ rí pé ìròyìn tẹ́ ẹ̀ka ó múnú mi dùn pé wọ́n fi wọ́n sílẹ̀. Ẹ wà bí pé kí nìdí tó fi múnú mi dùn?
Kí ló múnú yín dùn bẹ́ẹ̀?
Ìyẹn ni pé kì í ṣe pé torí pé Naira Marley bóyá mo like orin ẹ̀ àbí mo jẹ́ fans Naira Marley. Kì í ṣe bóyá torí pé Sam Larry mo like ẹ̀ àbí mo jẹ́ fans Sam Larry. A lè sọ bóyá wọ́n ṣe release àwọn Naira Marley yìí, a tún lè rí more evidence jáde láti ọ̀dọ̀ wọn ju àtìmọ́lé tán wà lọ.
Ok.
Ẹ má jà para ọ̀tara olóòtú, ẹ lè wà nílé iṣẹ́ báyìí kí nǹkan burúkú máa ṣẹlẹ̀ tẹ́ẹ̀dẹ̀ mọ̀ sí káàdẹ̀ máa borúkọ ilé iṣẹ́ yín jẹ́. Tẹ́ bá rí opportunity láti clear ara yín jáde, ẹ máa declare láti clean orúkọ tiyín.
Láti lè clear àwọn àṣírí kan. Pé n tó bá gbà lèmi náà máa fún.
N tó bá gbà ní Naira Marley máa fún un, n tó bá gbà ní Sam Larry máa fún un, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo wọn mọ̀ nípa kú Mohbad.
Láti jẹ́ kí òtítọ́ jáde. Mohbad. Ok.
Àwọn náà máa gbé ìgbésẹ̀ débi pé níbi tó wá dé báyìí o, eléyìí kàṣà, eléyìí kàwòdì, báyìí ló ṣe èyí tí mo mọ̀, torí gbogbo àtàwọn wà ní àtìmọ́lé, ó lójú nǹkan tí wọ́n á lè ṣe, ó lójú ẹsẹ̀ tí wọ́n á lè gbé, ó lójú ọwọ́ tí wọ́n á lè gbé, ó lójú ìrìn tí wọ́n á lè.
Ó lójú rìn tí wọ́n á lè rìn.
Ṣùgbọ́n ní ìsìn tán ti fi wọ́n sílẹ̀, táwọn náà tí wọ́n á ti padà sílé, táwọn bá jókòó, táwọn bá refresh ara wọn ànáwó, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n mọ̀ nípa ikú Mohbad, àwọn náà lè sit lọ́ọ̀yà wọn jókòó, tàbí kí lọ́ọ̀yà wọn gan kó sit wọn jókòó pé a ti parí, wọ́n ti bail yín báyìí bọ̀, ẹjọ́ sì ń lọ lọ́wọ́ ní ilé ẹjọ́ bọ́ ibi tọ́rọ̀ gbé dúró yìí.
Ibi tọ́rọ̀ dé dúró yìí,
Naira Marley, láti help career ẹ, láti help ẹ record label ẹ, àtàrẹ fún àti láti help àwọn tó wà ní record label ẹ, torí torúkọ tí ẹ bá bàjẹ́, orúkọ tó wà ní record label ti bàjẹ́ nìyẹn o.
àtàrà ẹ fúnra ara ẹ, ó bàjẹ́ nìyẹn o.
Àtàwọn tó tún ń bọ̀. So báwo ló ṣe lè ran record label lọ́wọ́? Kí ló mọ̀, kí ló mọ̀ nípa ikú Mohbad?
Nípa ikú Mohbad.
Ó lè jẹ́ pé látàrí pé bẹ́ẹ̀ ni, látàrí pé bó ṣe wà níta yìí, ó lè help more investigation nípa ikú Mohbad.
Kápẹ́ lóòótọ́ ló mọ̀ ń pa ẹ̀.
Ṣe é pàgbà tán ti dé tán invite wọn báyìí ni wọ́n ti tì wọ́n mọ́lé. Kò sí pé ọjọ́ pé wọ́n tẹ̀ fi sinmi this and that. So àdìgbà tán ti tì wọ́n mọ́lé, àgbọ̀n kankan bí alátàrí ìtàn ti wà nílé yìí, a máa rí àwọn òótọ́ ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ látẹnu Naira Marley, torí tán bá ní èèyàn mọ Mohbad, ká tó sọ pé bí alẹ́ yìí Wùmí tó jẹ́ ìyàwó onúlé ẹ̀, táwọn lè sọ pé ẹ tó tún súnmọ́ Mohbad kò gbọ́dọ̀ ju Naira Marley lọ.
Tó jọ̀gá ẹ̀ gbà yẹn.
Tó jọ̀gẹ̀ nígbà yẹn, torí wọ́n jọ wà nú kọ́pà nǹkan náà ni, wọ́n jọ ń ṣepọ̀, wọ́n jọ ń ríra wọn ni. Tó wá tẹ̀ jẹ́ pé ẹ̀gbọ́n Naira Marley kan tẹ̀ sọ̀rọ̀ láti outside gbà yẹn pé Naira Marley sọ pé Mohbad àti Sam Larry ló súnmọ́ra wọn jù. Kó bá tiẹ̀ jẹ́ pé Mohbad àti Sam Larry ló súnmọ́ra wọn jù, àwọn kankan máa wà tó jẹ́ pé Naira Marley máa mọ̀ ń pa Mohbad tí Sam Larry ò mọ̀. Bẹ́ẹ̀ ṣe ń kọ́ mi níṣẹ́ yìí pé mò ń kọ́ ìbọ̀bọ̀ níṣẹ́ báyìí báyìí, àwọn kankan máa wà tẹ́ ẹ máa mọ̀ tí mo lè ṣe àbí tí mi lè ṣe tíyàwó onílé mi ò ní mọ̀.
Tí Naira Marley máa mọ̀. Bẹ́ẹ̀ ni dáadáa. Ti pé orí level ọkọ àtìyàwó ìyàwó mọ̀.
Torí tẹ́ bá gbọ́nú ọ̀rọ̀ wọn gbà yẹn, wọ́n sọ pé Naira Marley fi yá àwọn Àwọn Marlian team pé ìyí tó bá ń ṣẹlẹ̀ nínú ilé wọn kí wọ́n máa gbé wá sí Marlian house nínú mítì mọ́, àwọn ò fẹ́ gbọ́ mọ́.
Nínú Marlian house pa àwọn ò fẹ́ gbọ́.
Ètò àṣàlẹ̀ nínú kálukú kan máa ṣètò ẹ̀ ń bẹ̀. So nínú àtàrí eléyìí, Mohbad, Naira Marley máa mọ mọ́ọ̀tì sípa Mohbad tẹ́lòmí ò mọ̀, nítorí pé àti dìde Mohbad lẹ́yìn Ọlọ́run Naira Marley ni. Àfi tá a fẹ́ tara wa jẹ olóòtú. Ipa ń gbariwo Mohbad lónìí, à ń gbórí Mohbad lónìí, gbogbo àgbáyé pa mọ́ Mohbad lẹ́yìn Ọlọ́run Naira Marley ni. So mo ṣe sọ pé àìmọye àwọn tí Naira Marley tó máa mọ̀ nípa ẹ̀ tó jẹ́ pé ó sì wà ní kó ẹ̀ tá jẹ́ bí ọ̀rọ̀ tó ti jọ sọ, bóyá bí ọ̀rọ̀ àṣírí tó jẹ́ pé nínú ọ̀rọ̀ yẹn ó lè help àwọn ọlọ́pàá láti build àwọn investigation wọn. Bẹ́ẹ̀ náà ni Sam Larry náà.
But ọ̀rọ̀ bully tí wọ́n á fi kàn wọ́n yẹn, mo rí pa àti gbọ́ rí pé ìjìyà wà fún bully lábẹ́ òfin.
Ẹ ṣe olótú, ẹ mọ̀ ń bọ̀ nípa ọ̀rọ̀ bully ṣẹ́ rẹ pé
Ok.
mo ń sọ̀rọ̀, mo mọ̀rọ̀ Sam Larry mọ̀kẹ́ tó béèrè béèrè. Sam Larry náà the same thing, torí Naira Marley nínú ọ̀rọ̀ wípé Sam Larry àti Mohbad wọ́n jọ close to the extent that ó máa ń gbé Mohbad lọ sí àwọn travel bí àwọn African countries for show, ipe màtàn bá dé tó bá fóun lówó làlálà lálá, tí ó bá dẹ̀ fóun ó máa ká sára ni.
Wọ́n close. Travel.
So bí Naira Marley náà ṣe mọ díẹ̀ nínú ọ̀rọ̀ Mohbad, Sam Larry náà máa mọ one or two things nípa ọ̀rọ̀ Mohbad. Òun náà lè mọ èyí tó ń fipamọ́, èyí tó ń rú jáde díẹ̀ tó máa ran àwọn ọlọ́pàá lọ́wọ́ látàrí bàtà ti fi wọ́n lẹ̀. Ṣe pé olóòtú ọ̀tọ̀ ni pé kéèyàn wà nù sẹ́ẹ̀, ìrònú èèyàn máa yàtọ̀ ńbẹ̀. Ọ̀tọ̀ ni pé kéèyàn wà nù lé, ìrònú èèyàn tún máa yàtọ̀ nù lé.
Sí kéèyàn wà ń ta. But ojú wo lẹ fi á wo nǹkan táwọn èèyàn ti ń rò tẹ́lẹ̀?
Ẹ jẹ́ ń padà síbi ọ̀rọ̀ bully and assault tẹ tafẹ́ sọ lẹ́ẹ̀kan.
Ok.
Ẹ àwọn kì í ṣe àwọn olófin lóòótọ́, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ assault àti bully, wọ́n ti fi ẹ̀sùn yẹn kàn wọ́n ná ipe wọ́n jẹ̀bi lábẹ́ òfin ìjọba.
Lóòótọ́ ìgbẹ́jọ́ sì ń lọ lọ́wọ́, wọn sọ pé ẹjọ́ ti tán, ṣùgbọ́n wọ́n dẹ̀ sọ ti sún ìgbẹ́jọ́ sọ́ọ̀dì 21 oṣù yìí.
Bẹ́ẹ̀ ni èmi wá wò wípé bóyá wọ́n fẹ́ parí ẹjọ́ Mohbad ká tó dá wọn lẹ́jọ́ yẹn ni.
Ok, bẹ́ẹ̀ yìí ṣe rò ó.
Bí èmi ṣe rò lọ́dọ̀ tèmi pé bóyá tábà káwé pé wọ́n fẹ́ dá wọn lẹ́jọ́ nísìn, káwọn fún wọn ní 6 months imprisonment àbí káwọn lọ san yóò báyìí kí ìdájọ́ mi tó wá jáde pa kù Mohbad.
Torí ìgbẹ́jọ́ sì ń lọ.
Bóyá wọ́n fẹ́ jẹ́ kí bóyá ìgbẹ́jọ́ sì lọ lọ́wọ́ gan lórí bully and assault náà o.
Àpẹẹrẹ tí mo rí bí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ kan wà tó jọ tẹ́ sọ yẹn, òun lọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà.
Ẹ ṣe olóòtú.
Àsìkò kan bẹ tí wọ́n ti free Bàbá Ìjẹ̀ṣà tó ti lọlé, ẹjọ́ sì ń tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Torí àpẹẹrẹ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ló rán mi létí.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà yẹn lọ́hùn, wọ́n kàn tí mú Bàbá Ìjẹ̀ṣà sátìmọ́lé.
Bàbá Ìjẹ̀ṣà, bẹ́ẹ̀ni.
Ìgbà tó yá, wọ́n release ẹ̀ on bail, ó lọlé, ó wá ń padà lọ sílé ẹjọ́ kó tó di ọjọ́ tó wá gbé ìdájọ́ kalẹ̀ pé ó máa lọ sẹ́wọ̀n iye ọdún báyìí.
Wọ́n release on bail, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó máa bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó kàn ti fìgbà kan lọ sílé tó ti free ẹ̀ on bail.
Èyí tí mo mọ̀rọ̀ bọ̀ nípa wọn Sam Larry náà nìyẹn pé
Torí náà sì lẹ́jọ́ ní kóòtù báyìí, ẹjọ́ sì ń lọ ní kóòtù.
bẹ́ẹ̀ni lóòótọ́ wọ́n ti jẹ on bail ní court.
Wọ́n release wọn on bail, ṣùgbọ́n ẹjọ́ sì ń lọ.
Òun ni pé káwọn èèyàn mọ̀ wọn dunnú pé àbíká torí àmọ́ àwọn èèyàn lórí social media olóòtú.
Ok, ọ̀rọ̀ yẹn fẹ́ jọ ti Bàbá Ìjẹ̀ṣà. Ara ó ti máa ta àwọn èèyàn báyìí pé
Ara tí ó mọ̀ tọ́ka pé ẹ kí ló dé tí wọ́n fi àwọn apààyàn sílẹ̀, àwọn kíní kan, àwọn igbá, ṣé bá sọ pé àwọn ìjọba náà ń bá ṣiṣẹ́,
àwọn aláìní ló wà ń bẹ̀. Wọ́n á ní wọ́n á sọ̀rọ̀ nọ́ọ̀sì pé nọ́ọ̀sì wà ń bẹ̀, Prime Boy wà ń bẹ̀,
nọ́ọ̀sì wà ń bẹ̀, wà ní Prime Boy wà ń bẹ̀, ṣe spending wà ń bẹ̀, bọ̀ ọ̀rọ̀ Prime Boy àtàwọn ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Spending wà ń bẹ̀. Etí àwọn ọlọ́pàá máa fẹ́ fi sọ tiwọn náà nìyẹn pé case yẹn yàtọ̀, pé role tó ní kálukú play, àwọn suspect 1 to 3,
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀ síra wọn. Tó máa mú yàn fún suspect 1, 2, 3, ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tó mú yín fún.
pé àwọn eléyìí wọn sí nínú sígbà tí ọmọ yìí kú, ṣùgbọ́n bully wà lórí tiwọn, ẹjọ́ sì ń lọ.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí bully wà lórí tiwọn, ìtàn mú Prime Boy fún, wọ́n jọ ní issue pọ̀ níjọ́ tó lọ show, wọ́n ní physical fight, òun ni wọ́n fi invite Prime Boy.
Ok, mo ti understand yín. Wọ́n náà ní physical fight,
Tí Prime Boy ò bá lọ níjọ́ yẹn, wọn ò ní pé Prime Boy torí kò kàn, nurse ló fún lábẹ́rẹ́, àtẹn tó pe nurse spending, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
wọ́n ní nọ́ọ̀sì ló fún wọn bá títí pé nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́, àtẹ tó pe nọ́ọ̀sì. Ọlọ́mọdé àṣìyàn pé o, ọlọ́mọdé àṣìyàn.
So ẹjọ́ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So káwọn máa dùnú, káwọn máa sọ wípé ṣé bá lọ́mọ ìjọba ni wọ́n, ṣé bá lọ́mọ Tinubu ni wọ́n, wọ́n ti fi wọ́n sílẹ̀.
Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ rántí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, mo fẹ́ kẹ́ ẹ rántí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà.
Kò rí bẹ́ẹ̀ o.
Èmi sì sọ fún yín pé, mo sì sọ fún yín pé títí dọ̀la mo sì stand pẹ̀lú Mohbad. Justice for Mohbad yẹn forever ni.
Èmi gan stand pẹ̀lú Mohbad.
But mo fẹ́ fún yín ní àpẹẹrẹ kan pé ọ̀rọ̀ game àwọn Naira Marley fẹ́ jọ ti Bàbá Ìjẹ̀ṣà yẹn, torí Bàbá Ìjẹ̀ṣà náà Wọ́n ti fi àsìkò kan release on bail.
Bẹ́ẹ̀ ni, Wọ́n release ẹ̀ tí táwọn èèyàn jubilé tí wọ́n ń dùn.
Tán jubilate, ó ti lọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ sì ń lọ, wọ́n lọ sí court kó tó di ọjọ́ tí wọ́n sọ pé ó lọ sí wọ́n ní ó lọ sẹ́wọ̀n ọdún báyìí.
Court. Final judgement tó wá báyìí, ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ má ti jà sọ pé àwọn fi wọ́n lẹ̀ pé for life.
Àwọn òde sọ pé torí pé wọ́n ti release wọn ní ìsìn pé wọ́n padà sílé ẹjọ́ pé bóyá wọ́n ń lọ sẹ́wọ̀n o.
Mi ni wọ́n lọ sẹ́wọ̀n o, mi dẹ̀ ni wọ́n lọ sẹ́wọ̀n o.
Bẹ́ẹ̀ ni.
Ṣe é pé ìjọba nìkan ló lè sọ yẹn?
Ìjọba ló lè sọ yẹn.
Ṣùgbọ́n mò ń sọ fẹ́ yẹn èèyàn torí ẹ̀yin fans wa, ẹ̀jẹ̀ wa lógún, ẹlòmíì lè bara jẹ́ kó ní àwọn máa para àwọn nígbà tí wọ́n ti fi wọ́n lẹ̀ pé àwọn ìjọba Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni. Ẹ má para yìí o.
Ẹ jọ, àwọn aláìkí gbogbo ẹ̀yin fans wa, ẹ ṣáàjẹ́ ká máa tẹ̀ lọ́rọ̀ yẹn bó ṣe ń lọ. Ìyẹn ni pé bó ṣe ń lọ òun là ń tẹ̀lé. Ló jẹ́ bí lè rí ayé bọ̀bọ̀ pé ojú wo lẹ fi wo nǹkan táwọn yẹn ti ń sọ tẹ́lẹ̀ pé àwọn máa tó fi wọ́n lẹ́jàre bọ́mọ ìjọba ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Mo yẹ sọ nínú ọ̀rọ̀ mi tẹ́lẹ̀ pé fífún bọ́n ṣe release wọn á tún help more investigation àwọn ọlọ́pàá ju níbi tó tún wá wà yẹn lọ o. Lóòótọ́ wọ́n lẹ́tọ̀ọ́ láti pe lọ́ọ̀yà wọn kó bá wọn fight fún release àwọn, torí pé 21 days òun náà sọ pé wọ́n fi máa tì àwọn mọ́lé láti béèrè ẹjọ́, ó dẹ̀ ti ju 21 days lọ. Ìyẹn wọ́n dẹ̀ lọ court, wọ́n dẹ̀ grant wọn ní bail, wọ́n dẹ̀ nìkan sanwó. Kì í ṣe pé kan bail wọn lọ́fẹ̀ẹ́, wọ́n nìkan sanwó, wọ́n dẹ̀ seize passport wọn, wọ́n dẹ̀ nìkan máa attend sí pàǹtí.
Kọ́ máa yọjú sí pàǹtí lọ́sọ̀ọ̀sẹ̀. Wọ́n dẹ̀ tó sún ìgbẹ́jọ́ fúnra ara ẹ̀ sí on the 21st November táwa náà.
So sí ìgbẹ́jọ́ sí on 21st. So ìyẹn ni pé ọ̀rọ̀ wọn ṣì dàbí pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta ni o. Ẹsẹ̀ wọn méjèèjì ò tí ì bọ́ ta ní station o.
Àdèmọ́ condition tó fira wọn síbi nǹkan tẹ́ ẹ sọ kọ́ máa lọ jẹ́ pé wọ́n ti rò pé wọ́n náà máa help àwọn èèyàn nínú ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ kán bá wọn fi tàn mọ́lẹ̀ sáwọn kankan.
Wọ́n máa help wọn lójú torí pé ìrònú ẹni tó bá wà nù cell ó yàtọ̀ sí ìrònú pé mo sùn nínú yàrá mi, mo jí.
Ok, ó yàtọ̀ síra wọn.
Ó máa yàtọ̀ síra pé mo wà nínú pálọ̀ mi, mo jókòó, mo jẹun, á yàtọ̀ sí pé mo wà nínú cell. Ìrònú yẹn á yàtọ̀ torí mọ́ táwọn náà ti jáde nísìn tó ti wà nílé ara wọn, lọ́ọ̀yà wọn máa pè wọ́n jókòó pé bó ṣe ń lọ, bó ṣe ń lọ rèé o.
Má torí èèyàn borúkọ ara ẹ jẹ́ o.
Láti help ẹ, láti help record label ẹ, láti help àwọn tó kó sínú record label, láti help family ẹ kó má borúkọ family ẹ jẹ́. Kí ló mọ̀ sí, sorry, gbogbo ìrìn àjò Mohbad títí ìdíjọ́ tó fi kú?
Mohbad tó o bá mọ̀ nípa ikú ẹ̀, support àwọn ọlọ́pàá, ẹ tú àṣírí tó bá wà ń bẹ̀.
Support àwọn ọlọ́pàá kò jẹ́ káwọn bó ṣe lọ. Bẹ́ẹ̀ náà ni lọ́ọ̀yà Sam Larry náà, the same thing táwọn náà máa ṣe nìyẹn, torí lóòótọ́ wọ́n lè bully ẹ̀, wọ́n lè assault ẹ̀, wọ́n lè mọ̀mọ́ pa kú ẹ̀. Mi ò sọ pé wọ́n mọ̀ pé wọ́n mọ̀ pé wọ́n lè bully ẹ̀ tó tọ́, wọ́n lè mọ̀mọ́ pa ìrìn àjò kú ẹ̀.
À ní wọ́n mọ̀ nípa ẹ̀, à dẹ̀ ní wọ́n mọ̀ nípa ẹ̀.
Èyí tó bá mọ̀ pẹ́, wọ́n lè ran àwọn ọlọ́pàá lọ́wọ́ pẹ̀lú bó ṣe wà nílé nísìn, torí wọn ìgbà tí wọ́n dé láti outside tí wọ́n pè wọ́n kan wálé, wọ́n wálé kí wọ́n lu ọ̀sẹ̀ kan lé o. Bó ṣe gbé wọn náà ní station straight. So ilé tán wà yìí, a tún máa rí more development nínú ọ̀rọ̀ ikú Mohbad, nítorí pé nínú àwọn fídíò tó ti jáde nípa Naira Marley òun àti conversation Mohbad tó sọ fún pé kí ló ń ṣe ẹ́, kí ló ń worry ẹ́, ipe tó bá disturb tó bá dẹ̀ jẹ́ wù mí ni tí kò máa lọ lé wọn.
N tó bá ń disturb ẹ, sọ jáde. Bó ṣe sọ nìyẹn.
Lọ́yẹ̀ lè pè jókòó pé ó ṣe fídíò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí wà tí Mohbad sọ, kí ló ṣẹlẹ̀, kí ló lì sí ọ̀rọ̀ yìí. Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àwọn investigation ti máa jáde. Ìjọ tó fídíò tí òun àti Mohbad tẹ́jọ́ ní interaction tó sọ pé kí ló tó lọ dárúkọ mi báyìí báyìí, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ̀ńkọ́ tí nǹkan.
Ẹ tó bá ṣe wá ṣẹlẹ̀ sí èmi náà máa pè.
So inú àwọn ọ̀rọ̀ báyìí náà, àwọn lọ́ọ̀yà àwọn tó ń mọ̀jà wa lọ, wọ́n á máa béèrè question báyìí báyìí.
Bọ́sẹ̀ ṣé ibi táwọn dé dúró, iṣẹ́ rò pé Naira Marley ṣó lè tó bá jẹ́ pọ̀rọ̀ ikú Mohbad, báwọn yẹn ṣe ń pariwo Wùmí, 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 tó bá jẹ́ pé Wùmí lọ́wọ́ ń pa ikú Mohbad, bó tiẹ̀ jẹ́ pé àwa ò sọ pé lọ́wọ́ ń bẹ̀, àní kò lọ́wọ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé Wùmí lọ́wọ́ nípa ikú Mohbad tí Naira Marley bá mọ̀, ṣé ẹ rò pé possible kò tó àṣírí Wùmí ṣá? Based on pé wọ́n náà ti jọ wà tipẹ́tipẹ́ kí Mohbad gan tó mọ̀, mo kàn fẹ́ kẹ́ fojú lámẹ̀tọ́ wọ̀rọ̀ yẹn pé ṣé á lè wo ti kárí ara ẹ̀ kó rò pé òun máa ń gbọ́dọ̀ voice out kínní
Ẹ ṣeun. Ẹ ṣeun olóòtú. Yorùbá bọ̀, wọ́n máa ń sọ pé bàbá ń jà bíi ti ká kúkọ́.
bí ká kúkọ́ òkè
Mo dẹ̀ sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, bóyá níbẹ̀rẹ̀, bóyá láàrin ọ̀rọ̀ mi ni pé Mohbad tá à ń gbọ́ lónìí, lẹ́yìn Ọlọ́run, Naira Marley ló jẹ́ ká mọ̀ Mohbad. Kì í ṣàwọn òbí ẹ o, àwọn òbí ẹ̀ láńgẹ́lì tó bí tán tọ́ dàgbà. Naira Marley ni ẹni tó gbé Mohbad sáyé through record label ẹ̀.
tó fi blow káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Èmi ò dẹ̀ rò pé tí Mohbad gan bá kó ní record label gan, ká tẹ̀ sọ pé inú Naira Marley ó dùn pé Mohbad kó nu record label ẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ tó wúlò fún,
So ṣé ó wá lè ro ikú sí ni pé gbà tó ti kú èpè dandan ni kó kú?
kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Látàrí èyí, nígbà tó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀, tó dẹ̀ di pé Orúkọ tí wọ́n sọ Naira Marley, wọ́n ti ń pè lórúkọ yẹn o. Orúkọ táwọn òbí ò sọ, wọ́n ti ń tọ́kẹ̀ sí pé apààyàn ni, olóhùn fi gbó ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́.
Gbogbo ayé ti ń pè é.
So láti clean orúkọ tiẹ̀ náà,
Tọ́rọ́ sì ní a very long way to go.
ọmọ kékeré ni o, Alhaji, ó sì ní long way to go. Torí tá a bá wò gbà kan Nàìjíríà, orin Naira Marley, Marlian, ó take over industry Nàìjíríà.
Pátápátá.
Bẹ́ẹ̀ ni, nítorí pé bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ ní fẹ́ kórúkọ yẹn ó lọ just like that.
So lóòótọ́ àwọn kan díẹ̀ díẹ̀ ti ṣẹlẹ̀ nígbà tí issue ti ṣe bọ́, á fẹ́ rebrand orúkọ ara ẹ̀ padà látàrí pé ó máa clear rẹ̀ out nínú nǹkan tó ṣẹlẹ̀. Bí ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè pé tó bá lọ jẹ́ pé Wùmí wàá mọ̀ sí nǹkan, ṣé Naira Marley ṣó lè cover Wùmí? Kò ní lè cover, kò ní lè cover ẹ̀, torí pé tábàjọ wà tipẹ́, tájọ ń dín pọ̀, tájọ ṣe business pọ̀, ìyẹn ò ní pé kó wà láti kú lọ tá a bá ń jàbí ká kúkọ́.
Because wọ́n náà ti jọ wà tipẹ́tipẹ́. Má fi tiẹ̀ kó bá mi nìyẹn o.
Torí gbogbo àwọn fídíò tó ti jáde nípa Naira Marley tá a rí, àárín kankan tó tẹ̀sí bí ọ̀rọ̀ kú ń bẹ̀ pé ó máa pa Mohbad. Gbogbo fídíò tí Mohbad náà dẹ̀ ti ṣe jáde tá a rí, kò sọ̀rọ̀ nípa kú pé Naira Marley fẹ́ pa mí o. Abẹ́rẹ́ kankan tó rí bẹ́ẹ̀ lótú.
Sam Larry ló ń dákọ̀.
Sam Larry ló ń dárúkọ.
Ó kàn ní pé tó ń bá kú, Mali nìkan hold responsible.
Bó ṣe ó ní ká wò Marley responsible.
Tó ń bá kú, Mali àtàwọn Malians.
Bẹ́ẹ̀ ni, bọ̀ kò sọ pé Naira Marley fẹ́ pa òun. Kò dẹ̀ síbi tó ti sọ pé Naira Marley threatening láti pa òun. Tó bá dẹ̀ wà wípé tóun bá kú.
Ó kàn ní tó ń bá kú, Naira Marley nìkan mú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe ìyàtọ̀ wà láàrin Naira Marley fẹ́ pa mí àti tó ń bá kú.
Ṣẹlẹ̀ pé tí n bá kú, Naira Marley nìkan mú. Ṣẹlẹ̀ pé Naira Marley náà ṣe fídíò tó ń bá sọ̀rọ̀ ipe àwọn ọ̀rọ̀ ipe àwọn tó lọ dárúkọ mi, táwọn èèyàn sọ pé app ni wọ́n ṣe kí nǹkan wọ́n ṣàwo ni.
Pé wáì tó lọ dárúkọ òun tó ní ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mali dẹ̀ dákọ̀ Wùmí bẹ́ẹ̀ pé tó bá jẹ́ pé Wùmí náà ní problem ẹ̀, ó ṣe sọ fún pé kó máa lọ sílé wọn.
Bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So gbogbo àwọn ọ̀rọ̀ báyìí náà ni wọ́n máa gbé wò. Gbogbo àwọn ọ̀rọ̀, àwọn video conversation, audio conversation, àwọn calling conversation wọn làwọn ọlọ́pàá ti máa gbé wò lẹ́yọ kọ̀ọ̀kan láti mọ ibi tí ọ̀rọ̀ wà, ibi tọ́rọ̀ kù sí àti ibi tọ́rọ̀ ń lọ. So ẹ jẹ́ padà sórí pé ẹ̀yẹ̀tọ̀ béèrè pé ṣé Naira Marley lè sọ ó lè cover Wùmí up tó wà lọ jẹ́ pé Wùmí lọ mọ̀ sí níbi tọ́rọ̀ dé dúró lótú, Naira Marley ò lè cover Wùmí up o.
So possible. Kò lè kọ́fà ìpè jẹ́ ń bò láṣìírí.
Torí pé àwọn Naira Marley ti wà látìmọ́lé látijọ́ yìí, Wùmí ò sí látìmọ́lé o. Orúkọ tí ì bá ṣe wípé ọ̀rọ̀ ikú Mohbad kò ṣekú ṣẹlẹ̀, kò sẹ́ tó mọ Wùmí o.
Wùmí wà lẹ́ntì ẹ̀.
Wùmí ò ní record label brand o.
Kì í dẹ̀ ṣe olórin.
Kì í ṣe olórin, kò ní industry kankan o. Naira Marley ní record label brand o.
Òun fúnra ẹ̀ dẹ̀ lórúkọ.
Ó dẹ̀ lórúkọ. So láti protect orúkọ ara ẹ̀, kò ní fẹ́ da ọ́ bò kan. Tó bá tábà ní pé a lọ cover Wùmí kọ́, tí iṣu bá lọ tú àbí tó ní bá lọ tẹnu ìgbìyànjú kọ́. So a fẹ́ brand orúkọ ara ẹ̀ pé lọ́yẹ̀ ṣé ṣẹ́rí táwọn kan sọ kékeré ni lọ́yẹ̀ gan ti pé jókòó sọ̀rọ̀ pé báyìí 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 báwo ló ṣe ń lọ lébi tọrọ láti brand orúkọ ara ẹ̀ padà, torí pé orúkọ ti ń bàjẹ́.
Ah, wàhálà nìyẹn. Ibi tọ́rọ̀ ń lọ yìí. Gbogbo ẹ̀ dẹ̀ pariwo Sam Larry, Sam Larry, ìwọ ló lọ àtàkẹ́ tó ń lù tó ń lù tó ń lù.
Bẹ́ẹ̀ ni, attack, bẹ́ẹ̀ ni, gbogbo ara la rí fídíò
Ó fi pé tó bá gbé Sam Larry náà ṣe rí ilé ayé. A ti sọ̀rọ̀ kan ti pẹ́ lórí ètò yìí pé ẹni tí ó máa kú tèmi tọ̀la, Ọlọ́run má jẹ́ àbá wọn jà.
kọ́lọ́mọjà bá wọn tó pọ̀.
Sam Larry, Naira Marley, ẹ rí pé yìí tẹ́ bá ń tẹ̀lé wa láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láti máa ń sọ pé àwa ò lè sọ pé àwọn náà pa, a dẹ̀ lè sọ pé àwọn kọ́, but àwọn ìgbésẹ̀ pé wọ́n ń lù káàkiri, ẹni téèyàn bá dẹ̀ ń lù, èèyàn lè lù pàǹgbà mi.
Àdè lè sọ pé àwọn kọ́, wọ́n lè lù pa.
Inú wa wá dùn pé a gbọ́ ó lè ní internal bleeding.
Ó lè ní internal bleeding gan. Bẹ́ẹ̀ ni,
Òun ni ọ̀rọ̀ autopsy ṣe ń dùn àwọn èèyàn. Òun làwọn fi ń sọ pé autopsy ti pẹ́ jù báyìí.
bẹ́ẹ̀ ni,
Orí ọ̀rọ̀ autopsy náà wà kan tó gbọ́ pé wọ́n ti release Naira Marley àti Sam Larry.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Gbogbo ẹnu tí Sam Larry ti jà, òun máa lù ẹ́, ò ní kú òun bí àti rẹ̀ tó sọ lórí pé màá pa ẹ́ lọ́la, ẹni ẹ̀ dẹ̀ kú, kì í dẹ̀ sọ̀rọ̀ ló pa.
màá pa ẹ́ lọ́la.
Ẹ̀yin ọlọ́pàá, ọ̀rọ̀ kan làwa máa sọ. Ìlù táwọn èèyàn máa ń lù yẹn gángan, ẹ rí i pé ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tó máa ń kọjú sí.
Bẹ́ẹ̀ ni,
Táwọn àgbẹ̀ bá dẹ̀ gbé ìbọn lọ́wọ́, ó kù ó kù òun nìbọn ń ró.
ìbọn ń ro. Bẹ́ẹ̀ ni,
Ẹ ti fi wọ́n sílẹ̀. Lóòótọ́ a gbọ́ pé ẹnìkan máa padà wá sí pàǹtí lọ́sọ̀ọ̀sẹ̀. A gbọ́ pé ẹ ti gba passport wọn sílẹ̀. A gbọ́ pé ẹ béèrè onídùúró.
bẹ́ẹ̀ ni.
Ẹ má dojú tì wá o. Ẹ má jẹ́ àgbọ́ pé bóyá wọ́n ń jẹ tọ̀ìtọ̀ì nígboro.
Ká má dojú ti orílẹ̀-èdè Nàìjíríà.
Ká má dojú tó lé Nàìjíríà.
Bẹ́ẹ̀ tó táwọn ọlọ́pàá bá dojú ti ra wọn, wọ́n dojú ti orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ara wọn tí ó bí wá pé níbo náà bẹ́ ẹjọ́ dé báyìí, Tá a bá sọ pé ní táwọn ìjọba ṣe rè yẹn, táwọn ṣe lè ti Nàìjíríà ní kámọ́dójú ti orílẹ̀-èdè Nàìjíríà.
Ìjọba dẹ̀ represent Nàìjíríà ni. Ẹ̀yin ọlọ́pàá, àbẹ̀yìn, àròyìn o, àbẹ̀yìn, àtúnròyìn, lágbára Ọlọ́run, ojú òní tiwa, ojú òní tìyìn. Justice for Mohbad yẹn ó rí lò.
Bẹ́ẹ̀ni.
Torí pé a ti padà rí pé béèyàn bá dá ẹjọ́ yẹn dáadáa, Ọlọ́run á dá o.
Léléyìí o.
Eléyìí.
Ọlọ́run tiẹ̀ ní pẹ́ tí ó fi dáa.
Because but àwa ṣá ní QH Radio, a sì believe pé ìdájọ́ òdodo máa jáde ló jẹ́ sọ pé ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ní ká máa rántí.
Bẹ́ẹ̀ni. Àbílẹ̀ pé bẹ́ẹ̀ni. Ká máa rántí, bẹ́ẹ̀ni.
Bàbá Ìjẹ̀ṣà ti fìgbà kan lọ lé. In fact, ó ti ń ṣe àwọn normal activities ẹ̀ Ó ti ń ṣe skit ẹ̀ lọ.
Tó ti ń ṣe lọ.
Ó ti ń ṣe gbogbo ẹ̀ lọ kó tó dọjọ́ tí wọ́n fẹ́ give final judgement, kan tó sọ pé wọ́n fún lẹ́wọ̀n iye ọdún báyìí. So mo ṣú ọ̀pẹ ẹ má rò pé Naira Marley ti lọ lé, Sam Larry ti lọ lé.
Ìpè
Ẹ̀rọ ẹ̀ náà ni pé kán má mọ̀ nípa ikú Mohbad.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á dẹ̀ free. Bí nǹkan tẹ̀ dẹ̀ sọ, àwọn náà rèé tí wọ́n bá fẹ́ ran ara wọn lọ́wọ́, tí wọ́n bá ti mọ̀ ń pa ẹ̀, àfi kán ran àwọn ọlọ́pàá lọ́wọ́ lórí ìwádìí. Kán dẹ̀ jọ kán tètè sọ gbogbo tí wọ́n bá mọ̀.
Tó bá mọ̀.
Mohbad ti kú already, ṣùgbọ́n kí àwọn tó bá ṣekú pa, tó bá jẹ́ èèyàn ni, tírú wọn bá sì ṣekú, àbáwọn tó ṣe gangan kán lè kẹ́kọ̀ọ́. Òfin èyí tó bá ti fi wọ́n jófin á lè kó àwọn míì tí wọ́n ń ṣerú ẹ̀ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Ẹ̀jẹ̀ àdàdúró lápá àbí ká tó lè pàdé nínú next program.
Ẹ ṣeun olóòtú, lágbára Ọlọ́run ojú òní ti gbogbo wa.
Àmín, àmín.
Lágbára Èdùmàrè, iná ọmọ níjó gbogbo wa. Ká tó nígbà tàtújọ máa pàdé, ká máa kí àwọn olólùfẹ́ pátápátá pé ẹ ṣeun, ẹ kú fẹ́ tí ẹ ní sílé iṣẹ́ QH Radio.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Lágbára Ọlọ́run ọba òkè, ẹ̀yin láàmú bá láṣẹ Èdùmàrè. Wọn ò ní fáwọn náà ṣàwátì. Kó tó nígbà tájọ máa pàdé, orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀. Eré o.
Tó ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé àlàáfíà wa ò ní di fíafíà o.
Àmín, àmín.
Iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní ká sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tó bá ní àìsàn kan tó ń yọ lẹ́nu tàbí àrùn tó ń yọ lẹ́nu, ẹ tètè pé wọ́n kẹ́ ẹ sọ irú àìsàn tó ń ṣe yín tàbí àrùn tó ń ṣe yín fún wọn. Kẹ́ ẹ sì má gbàgbé pé wọ́n ń ta ọṣẹ kan tán pè ní ọṣẹ Túdè. Ìyẹn wà fún ẹnikẹ́ni tó bá ní spiritual problem. Ọṣẹ ni tó jẹ́ spiritual soap. Gbogbo àwọn tó ti ń ra ọṣẹ yẹn láti 2021, wọ́n tó ń ròyìn ẹ̀ fún ẹlòmíì ni. Wọ́n ní tán bá ti fọṣẹ yẹ̀wẹ̀ báyìí, gbogbo problem táwọn bá ní á dẹ̀ fi àwọn sílẹ̀. Tẹ́yìn náà bá ń fèsì difficulties kan, bóyá wà nù problem kan sí omi, spiritual problem ni, ẹ béèrè fún ọṣẹ Túdè níléeṣẹ́ OEA. Àtògùn tó ń ṣiṣẹ́ fàìsàn àti àrùn àtọṣẹ Túdè, fóònù nọ́mbà tẹ́ fi lè bá ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn sọ̀rọ̀ òun lélẹ́yìí, torí pé lẹ́yìn eléyìí ìpolówó wọn la fi máa káàdì ètò lẹ̀. Nọ́mbà wọn rè lórí WhatsApp àti lórí direct call: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á tún pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.